Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáyé. Láìdé Gold ló kọ tèmi, èmi láya Gold bàbá òrùka. Àwọn tí kọ́ lu àgbàmì ètò ọ̀rọ̀ ìyànjú. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n bẹ̀ mí wò, tán ṣàbẹ̀wò sí mi pé à, Aya Gold o, kí ló dé tá a gbọ́rọ̀ ìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Gbogbo ẹ̀yin tí ẹ pè, gbogbo ẹ̀yin tí ẹ fi àtẹ̀ránṣẹ́, tí ẹ fi ránṣẹ́, mo dúpẹ́. Orí yín ò ní burú o. Orí adìyẹ kì í burú kó yín dídú. Orí àdí kì í burú kó má yọ̀ lóòrùn. Mo ní bẹ́ẹ̀ ènìyàn bá ní kí ẹ má lògbà ìpẹ́, Ọlọ́run ọba ò mà nígbà fún un. A ó jọ tẹ̀lẹ̀ igbó ni o, a jọ tẹ̀lẹ̀ ìpẹ́ lágbára Elédùà, àṣẹ kó ṣẹ bó ti ń ṣẹ. Lẹ́ẹ̀kan sí, mo ní ọ̀rọ̀ ìyànjú tá a fẹ́ sọ lénìí kò ní gbà wá lákòókò nítorí pápàpá la máa ṣe kíní ọ̀hún bí ìgbà táwọn ará bí bá wúre má gọra ẹ̀. Bó bá ń gbọ́ gbégbègbè, tó bá tètè bá wọn gbé, wọ́n á gbé sẹ́ńkùlé ilé rẹ o. Wọ́n bá sì gbé sẹ́ńkùlé ilé rẹ, ó ṣe é ṣe kó bí ọ̀ràn, ó ṣe é ṣe kó bí ẹjọ́, ó ṣe é ṣe kó bí nǹkan tí ò dáa. Nítorí náà, bó bá ti ń gbọ́ bí wọ́n bá ń gbé, ìwọ náà tètè ya ṣe kíni, kó tètè ya bá wọn gbé, kó má lọ di nǹkan míì fún ọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìyànjú wa ò lè ṣe kó má bí tàn? Àwé mọ́ adìyẹ àti pẹ́pẹ́yẹ lẹ́sẹ̀ lọ́sẹ̀ yìí. Pẹ́pẹ́yẹ àti adìyẹ jọ wà nínú ọgbà kan náà. Bàbá ọlọ́gbà kan ló ní àwọn méjèèjì. Gbogbo ìgbà tí bàbá ọlọ́gbà bá ti da oúnjẹ sílẹ̀ fún pẹ́pẹ́yẹ àti adìyẹ, òun ni adìyẹ máa ń fíràn. A máa fi ẹsẹ̀ da gbogbo oúnjẹ rú. Ṣé ẹ mọ bẹ́nu pẹ́pẹ́yẹ ṣe rí? Ẹnu pẹ́pẹ́yẹ rí pẹpẹpẹ, ẹnu pẹ́pẹ́yẹ rí pẹrẹsẹ. Ó ṣòro fún un láti tètè máa gbé oúnjẹ kọ́mọ́nkóbó bí adìyẹ tí ẹnu ẹ̀ jẹ́ àgógó. Síbẹ̀, kò tẹ́ adìyẹ lọ́rùn o. Ní pé pẹ́pẹ́yẹ ò lè tètè ṣa oúnjẹ jẹ bí tòun, á tún máa fẹsẹ̀ da gbogbo ẹ̀ rú. Gbogbo ìgbà yìí ni pẹ́pẹ́yẹ máa ń ní sùúrù, àbí kí la tí wá fẹ́ ṣe? Ọ̀rọ̀ ẹni tó ń fíràn, tá a sì mọ̀ pé ńṣe ló ń fíràn, á fi ilẹ̀ á máa wò náà ni. Ṣé bí èkúté ò rẹ́ni fẹjọ́ ológbò sùn, àfọ Ọlọ́run ọba. Nígbà tó yá, àlejò kan dé. Àlejò kan wá bá olówó wọn. Wọ́n sì ti ríra wọn tipẹ́. Ṣé ẹ mọ̀ pé bá bá ríra tọ́jọ́ bá pẹ́, ẹ kú àti là kíra wa. Nígbà tí àlejò yìí dé tó wọlé dé, inú olówó wọn dùn. Bàbá ọlọ́gbà ní, "À, ọ̀rẹ́ mi àtijọ́ rèé." Wọ́n ṣà kíra wọn. Ìgbà tí àlejò sinmi díẹ̀ tí wọ́n fún un lómi mu, ìyàwó bàbá ọlọ́gbà ní, "Kí la fẹ́ fi ṣe yín lálejò báyìí? Ṣé ká pa pẹ́pẹ́yẹ àbádìyẹ?" Kíá tí adìyẹ gbọ́ fún un, adìyẹ bá kábọ̀ síbọ̀, ló bá pariwo, "Ẹ pa pẹ́pẹ́yẹ fálejò o! Ẹ pa pẹ́pẹ́yẹ fálejò o!" Ah! Pẹ́pẹ́yẹ wá wò pé, "Ah! Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi, ọ̀rẹ́ wa, bàbá wa ń jà, ṣé bí ká wá kú ni? Gbogbo ìgbà tọ́rẹ́ wa yìí máa ń fíràn, èmi máa ń dá sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n ó ní tí tó wá ní kí wọ́n pa mí." Pẹ́pẹ́yẹ náà bá wò. Bádìyẹ tún ṣe pariwo, "Ẹ pa pẹ́pẹ́yẹ fálejò o! Ẹ pa pẹ́pẹ́yẹ fálejò o!" Pẹ́pẹ́yẹ náà wá ní, "Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́?" Bádìyẹ ṣe ń pariwo, "Ẹ pa pẹ́pẹ́yẹ fálejò o!" Ní pẹ́pẹ́yẹ ní, "Ìwọ ńkọ́?" Gbogbo báwọn méjì ṣe ń ṣe yìí, gbogbo ẹ̀ náà ni àlejò kúkú ń gbọ́. Nítorí àlejò yìí, Ọlọ́run fún un ní àǹfààní, ó fún un ní ẹ̀bùn láti gbọ́ ohùn eku, láti gbọ́ ohùn ẹyẹ. Ó wá rò pé àwọn méjèèjì yìí náà kúkú ń du ẹ̀mí ara wọn ni, kò sí èyí tó fẹ́ kú nínú wọn. Ló bá sọ fún bàbá ọlọ́gbà, ó ní, "Ọ̀rẹ́ wa, àti pẹ́pẹ́yẹ àti adìyẹ, kò má sí tèmi máa ń jẹ nínú méjèèjì. Èmi ò fẹ́ràn ẹran abìyẹ́ o. Bóyá kó bá ń wá nǹkan mi kí ẹ bá ń fi ṣàlejò. Ẹ má fún mi pẹ́pẹ́yẹ jẹ, n ò sì jadìyẹ." Ó ṣà mọ̀ọ́mọ̀ dóòlà ẹ̀mí àwọn méjèèjì. Ẹ wá gbọ́. Tó bá yẹ pé bádìyẹ ṣe ń pariwo kí wọ́n pa pẹ́pẹ́yẹ fálejò, tí pẹ́pẹ́yẹ náà fi gbígbọ́ ṣaláìgbọ́ tí ò sọ̀rọ̀, ó ṣe é ṣe kó jẹ́ pé àtàrí pẹ́pẹ́yẹ yóò ti máa ṣe ṣinrá nínú ìkòkò ọbẹ̀ ìyàwó bàbá ọlọ́gbà. Tó bá bá ń gbọ́ gbégbègbè, tó bá tètè bá wọn gbé, ó ṣe é ṣe kí wọ́n gbé sẹ́ńkùlé ẹ o, kó má lọ bọ́ràn, kó má lọ bí ẹjọ́. Tó, kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ ìyànjú tọ̀sẹ̀ yìí tó kù tún di ọjọ́ mi, ọjọ́ rẹ. Mo lémi lọmọ oníjẹun, ọmọ olójúgbé, ọmọ olódó ilé àyíká, ẹni pèpè kù látàpọ̀, ẹni bá wá gbéjẹun, ọmọ olójúgbé. Ìjẹun ni mí, Ọmọ lóró lóró, ọmọ mámu mámu màá mú, èmi ọmọ alákéjọ bí ọmọ orò tí ń ké yànmù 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 yànmù. Láídé Gold ló kọ tèmi, èmi láya góòlù, bàbá òrùka. Ó dàbọ̀.